Tó báyìí, ó ṣerú mi ló yẹ kí nǹkan báyìí ṣẹlẹ̀ sí. Kí ni mo ṣe?
Èní mà ní wedding ẹ̀, anything tó bá ṣe lénìí yìí, àjẹgbé ni.
Ṣe mọ̀ wọ́n ní méjì méjì ni Ọlọ́run dáyàn bí àmọ́ kò ju ẹni ẹni.
Ẹni tó ti kú ti kú, ayọ̀ ayọ̀ ti kú, ó ti lọ. Èyí tó ń wo yìí, Jíbọ́lá ni.
Ṣé o mọ̀ pé tọ́kọ bá kú, ọkọ lèèyàn tún máa fẹ́ ni?
Èèyàn tí mi ò ṣọ́ọ̀bù yóò kú ni.
Téèyàn bá wà lọ́jà, ọjà téèyàn ná lèèyàn máa ń kọjú mọ́, kì í ṣe ariwo ọjà.
Mo fẹ́ ṣe nǹkan ìyàlẹ́nu fún ẹ, kó dẹni kọjá ìní.
Ẹ bẹ́ẹ̀ sẹ́ ń wo yìí, mo lọ sẹ́ pé kó lọ gbowó wa ni o, ẹ jọ ìgbà tó débẹ̀ tó ẹ kó rẹ̀.
Má bínú, ṣókò nìyí ni.
Bó bá ilé gbóòórùn tùràrí, bó bá jákúdáyà ni yóò pòórá.
Ṣé ìwọ ló tán tùràrí yìí? Mo love ẹ.
Ẹ dájọ́ ìgbéyàwó sọ́nà. Mo fi títóbi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ má ṣe.
Àti tí òjé bolo ṣàmì lọ́wọ́, ó kú bàbá ńlá bàbá ẹni tí ó mọ̀.